Dédé àsìkò yìí láti ìkànnì BGI TV. Òní lọ́jọ́ keje nínú oṣù karùn-ún ọdún 2022. Olúwatóbilọ́ba Fásùgbà lóníròyìn. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ ni wọ́n tún pè mí. Ṣáájú, ẹ̀gbọ́n àwọn kókó inú ìròyìn àgbáyé wa fún ti dédé àsìkò yìí. Bíṣọ́ọ̀bù Oyèdépò ti sọ pé òun ò lè díje dupò lásìkò yìí. Ẹgbẹ́ Afẹ́nifẹ́re ló ti ń pè fún ìpàdé tó lọ́rìn pẹ̀láwọn ọba aláyé láti lè fi túbọ̀ jíròrò lórí àwọn darandaran tí ń dalẹ̀ Yorùbá láàmú. Bákan náà, ọmọ aṣípa eléyìí tí wọ́n ṣekú pa lọ́yọ̀ọ́, Ọláòṣègbà, ló ti sọ̀rọ̀ sókè lórí ipa Aláàfin kó tó di pé ọgbẹ́mìí mì. Ìròyìn tún fi yé ni wípé ń ṣe ni àwọn bíi 20 tó ti ń dìde láti lè tún wọ orí ipò ọba aláyé ní Ọ̀yọ́. Àwọn tó ṣekú pa àwọn ọmọ ológun tó fẹ́ lọ ṣègbéyàwó ni wọ́n ti padà sọ ìdí pàtàkì tí wọ́n fi ṣekú pa wọ́n. Ọmọ obìnrin kan eléyìí tí wọ́n fọgbọ́n tàn ṣekú pa tí wọ́n fẹ́ fi ṣètùtù ọlà ló ti sọ̀rọ̀ síta tako ohun tí àwọn tí wọ́n jẹ́ afurasí ọ̀hún tí wọ́n sọ. Obìnrin tí wọ́n dájọ́ ikú fún ni wọ́n ti padà tú sílẹ̀ báyìí ní ìpínlẹ̀ Èdó. Ìròyìn ilẹ̀ òkèèrè: àjọ ìṣọ̀kan àgbáyé ti UN ló ti ṣàlàyé pé orílẹ̀-èdè Nàìjíríà ló wà pẹ̀lú láàrin àwọn orílẹ̀-èdè míì nílẹ̀ adúláwọ̀ eléyìí tí wọ́n ń wá orílẹ̀-èdè láti forí ara wọn mọ̀ sí látàrí àwọn ìpèníjà tó ń ja ilẹ̀ yìí. Lákòótán, ìròyìn eré ìdárayá. Ìròyìn ti fi yé ni wípé ọmọ ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Super Eagles kan eléyìí tí ó wà ní jíjókòó tí ò gbá bọ́ọ̀lù láwọn àsìkò kan ló ti padà mi àwọn ẹlẹ́ẹ̀kejìlélógún báyìí nínú ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù rẹ̀. Kí n tó kẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn, ẹ má gbàgbé ojú òpó YouTube wa, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ subscribe, ẹ like, ẹ pín fáwọn ẹlòmíì, ẹ jẹ́ kí wọ́n mọ̀ ní tẹ̀ ń gbádùn níkànnì yìí. Lójú òpó ti YouTube, Facebook wa, ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀. Instagram wa, ẹ tẹ gbàgede ìmọ̀_22. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tó ń lọ lọ́wọ́ sàlẹ̀ amóhùnmáwòrán yín lẹ́ máa tẹ̀ láti kàn sí yàrá ìpolongo ọjà wa. Ìròyìn ọ̀hún rèé lẹ́kùnrẹ́rẹ́. Gẹ́gẹ́ bí ọ̀pọ̀ àwọn èèyàn ṣe ń díje dupò sípò ààrẹ lọ́dún 2023, ẹni tó jẹ́ olùdásílẹ̀ ìjọ ti Winners, ìyẹn Bishop David Oyedepo, òun ló ti ṣàpèjúwe wípé dídíje dupò eléyìí tó ń wáyé lemọ́lemọ́ táwọn èèyàn sì ń dìde lọ́lọ́kọ̀ kejì lórílẹ̀‐èdè Nàìjíríà ló ń ṣàfihàn èyí tí ó ti ń sapá kan jà mọ́. Ó wá ṣàlàyé pé òun gẹ́gẹ́ bí ohun táwọn kan ń béèrè lọ́wọ́ òun nípa ipò ààrẹ léyìí tóun sì ń ṣàlàyé pé ó tọ́ kéèyàn fara rẹ̀ jìn fún Ọlọ́run nítorí ipò ààrẹ kì í ṣe lásìkò yìí náà. Ẹ̀wẹ̀, ẹgbẹ́ Afẹ́nifẹ́re tilẹ̀ Yorùbá ló ti fọhùn sóde tó sì ń pe àwọn ọba aláyé gbogbo tí ń bẹ nílẹ̀ Yorùbá láti ṣèpàdé pọ̀ lásìkò yìí lórí àwọn darandaran tí wọ́n ya wọ ilẹ̀ Yorùbá. Ẹgbẹ́ Afẹ́nifẹ́re eléyìí tó jẹ́ tilẹ̀ Yorùbá ló ṣàlàyé pé ìpàdé ọ̀hún ṣe pàtàkì lásìkò yìí nítorí ìyàwọ̀lú eléyìí tí àwọn darandaran ń ya wọlé Yorùbá láti wá ṣe àkọlù yìí ni ó túbọ̀ ń le sí i ní gbogbo ìgbà. Èyí gan ni wọ́n gbé jáde látọwọ́ Wálé Ọ̀ṣun àti ẹni tó jẹ́ olóyè Ayọ̀ Àfọlábí nínú ẹgbẹ́ náà léyìí tí wọ́n jẹ́ alága àti akọ̀wé. Níbẹ̀ ni wọ́n ti ṣàlàyé pé ó ṣe pàtàkì kí wọ́n tètè jókòó ṣèpàdé. Èyí gan ni wọ́n ṣe lásìkò tí wọ́n ṣe àbẹ̀wò sí Olúbàdàn tilẹ̀ Ìbàdàn, Ọba Lékan Balógun. Níbẹ̀ ni wọ́n ti wí pé àwọn àgbẹ̀ ni kò rí mú mímọ́ lásìkò yìí nílẹ̀ Yorùbá, tí ìṣekúpani sí wọn àti ìṣe wọn ní sùtá látọwọ́ àwọn darandaran tó túbọ̀ ń pọ̀ sí i, àmọ́ tó yẹ kí gbogbo èyí rodò lọ mumi lórílẹ̀‐èdè Nàìjíríà, tó sì yẹ kí àwọn àgbààgbà Yorùbá tètè ṣèpàdé pọ̀ kí wọ́n lè jẹ́ kógun omi lórí ẹ̀. Ọmọ ẹni tó jẹ́ aṣípa tí wọ́n ṣekú pa lọ́yọ̀ọ́, ìyẹn Ọláòṣègbà, ló ti sọ wípé ń ṣe ni ọ̀pọ̀ àwọn èèyàn ìlú ni wọ́n ń dunnú Lásìkò tí Aláàfin Ọ̀yọ́ wàjà, ó ṣàlàyé pé àwọn apá ibìkan nípínlẹ̀ Ọ̀yọ́ ló ń dunnú tí wọ́n sì ń yọ̀ ṣẹ̀ṣẹ̀ lẹ́yìn ìgbà tí Aláàfin Ọ̀yọ́ tó wàjà yẹn ti wàjà. Ọmọ àṣepa tí wọ́n ṣekú pa, ìyẹn Olóyè Gíga Àmùdá Ọlọ́run kò ṣebi, òun ni ó ti ṣàlàyé pé bàbá òun ni wọ́n ṣekú pa lọ́dún 1992 ní nǹkan bí oṣù kọkànlá nígbà náà, tó ṣàlàyé pé ń ṣe ni àwọn tí wọ́n rán láti ṣekú pa ni wọ́n wá látọwọ́ ẹni tó jẹ́ Olúbàdàn tó wàjà. Ó wá ṣàlàyé síwájú sí i lórí ọ̀rọ̀ náà ló wà ní ilé ẹjọ́ tí àwọn ẹ̀rí sì ń fara hàn nígbà náà látìgbà tí ìgbẹ́jọ́ náà tó ti bẹ̀rẹ̀. Ó ṣàlàyé pé bí ọmọ ọdún 87 ló ń wà lásìkò ọ̀hún tó ń sìnrú ìlú lọ́wọ́ lọ́wọ́ kan ló wípé ń ṣe ni ìgbẹ́jọ́ ọ̀hún ni wọ́n ń gbọ́ lọ léyìí tí wọ́n ń ṣekú pa àwọn míì lára àwọn tí wọ́n lè máa tanná wádìí ọ̀rọ̀ náà àtàwọn tí ẹ̀rí kíkún tó wà lọ́wọ́ wọn. Nígbẹ̀yìn, wọ́n ṣàlàyé pé ọkọ̀ tí wọ́n lò láti fi pa bàbá òun gan ló sì wà ní ilé ẹjọ́ títí dọ̀la. Lọ́wọ́ kan náà ló tún wípé ń ṣe ni Olúbàdàn àgbà náà eléyìí tó wàjà ló jẹ́ pé ọwọ́ rẹ̀ ò mọ́ lórí ẹ̀. Ó wá ṣàlàyé wípé lórí eléyìí tó délẹ̀ yìí, ìgbẹ́jọ́ náà ni kò tiẹ̀ tí ì lójútùú títí dásìkò tí Aláàfin Ọ̀yọ́ tó wàjà tó fi wàjà. Ọ̀pọ̀ àwọn tó jọmọ ọba ló ti ń dìde nípínlẹ̀ Ọ̀yọ́ àti nílùú Ọ̀yọ́ gangan, eléyìí tí wọ́n ti ń ṣetán láti gorí àpèrè Olúbàdàn tilẹ̀ Ìbàdàn lẹ́yìn ìgbà tí Aláàfin Ọ̀yọ́ Ọba Lámìdí Adéyẹmí tó wàjà. Ìròyìn fi yé ni pé àwọn bíi ọmọ ọba bíi 20 eléyìí tí wọ́n wá láti ìdílé Owóadé òun ni wọ́n ti ń dìde sókè láti lè gorí àpèrè ti Aláàfin Ọ̀yọ́. Ìròyìn ṣàlàyé pé lẹ́yìn ìgbà tó di pé Ọba Lámìdí Adéyẹmí tó wàjà lọ́jọ́ 22 oṣù kẹrin ọdún 2022 eléyìí tá a wà nínú ẹ̀ yìí, lọ́mọ ọdún 83, òun ní ọ̀pọ̀lọpọ̀ tí ń dìde lára wọn ni wọ́n ní wọ́n wá láti abẹ́ ìlà ilé Ògúnlóyè, eléyìí tí wọ́n sì sọ pé ń ṣe ni ọ̀pọ̀ àwọn tó ń dìde ọ̀hún ni wọ́n lẹ́tọ̀ọ́ láti dìde, àmọ́ tí àwọn ìgbésẹ̀ látọwọ́ àwọn afọbajẹ yóò wá pẹ̀lú àwọn ìlànà àtọ̀ eléyìí tó yẹ láti lè fífi ní joyè lọ́yọ̀ọ́. Àwọn adìhámọ́ra gbébọn tó ṣekú pa àwọn ọmọ ológun tọkọtaya tán fẹ́ lọ ṣe ìgbéyàwó ní ìròyìn ti ṣàlàyé pé wọ́n ti bá ọ̀kan lára àwọn mọ̀lẹ́bí kan sọ̀rọ̀ eléyìí tí wọ́n fi ṣọwọ́ lójú òpó ti WhatsApp. Níbẹ̀ ni wọ́n ti ṣàlàyé ohun tó fà á tí wọ́n fi ṣekú pa wọ́n, tí wọ́n sì ló jẹ́ ara ọ̀nà láti fi gba ẹ̀san lórí àkọlù eléyìí táwọn ọmọ ológun ṣe sí ikọ̀ àwọn. Lọ́wọ́ kan náà ṣàlàyé pé àwọn rí i dájú pé àwọn méjèèjì ọ̀hún ni àwọn fi rọ́pò àwọn tó ti gbẹ́mìí mì lára àwọn látọwọ́ àwọn àkọlù eléyìí táwọn ọmọ ológun tí wọ́n ń ṣe lórílẹ̀‐èdè Nàìjíríà. Bẹ́ẹ̀ bá gbàgbé, ṣáájú ni wọ́n ní àwọn ajìjàǹgbara kan eléyìí tí wọ́n ní wọ́n jẹ́ ọmọ ikọ̀ IPOB ni wọ́n wà nídìí ikú àwọn méjèèjì náà, àmọ́ tí àwọn tó fi ọ̀rọ̀ sóde ọ̀hún sì ti ṣàlàyé ara wọn lásìkò yìí. Ọmọ obìnrin kan eléyìí tí wọ́n ṣekú pa ní ìpínlẹ̀ Ọ̀ṣun ni ó ti fọhùn sóde báyìí. Sulaiman Yekin tó jẹ́ ọmọ obìnrin opó ọmọ ọdún 52, ìyẹn Asiata Yekin, òun ló ti sọ wípé àwọn tó jẹ́ ọ̀daràn tó ṣekú pa ìyá òun ni wọ́n kàn ń irọ́ jọ lásán, tó sì wípé ń ṣe ni ìyá òun ló ń gbìyànjú àti wá ìrànlọ́wọ́ eléyìí tí wọ́n sì ṣetán láti ràn án lọ́wọ́ kó tó di pé wọ́n ṣekú pa á. Ó ṣàlàyé pé eléyìí ọ̀rọ̀ tí Nafiu tó jẹ́ ọ̀kan lára àwọn afurasí mẹ́ta tí wọ́n ní ó ṣekú pa obìnrin náà ni kò ń ṣe òótọ́ lórí bí wọ́n ṣe ní àfẹ́sọ́nà ìyàwó àwọn ọ̀rẹ́bìnrin àwọn ni eléyìí tí àwọn ń fẹ́, àmọ́ tó jẹ́ pé ó ní kò sí ohun tó jọ láàrin ìyá òun àti àwọn tó ṣekú pa ọ̀hún. Obìnrin kan eléyìí tí wọ́n gbére lé ẹjọ́ tí wọ́n sì dájọ́ kú fún látàrí bí wọ́n ṣe ló ṣekú pa ọkọ rẹ̀ lẹ́dọ́ ni ó ti padà rí ìtúsílẹ̀ gbà kúrò lọ́gbà ẹ̀wọ̀n tí wọ́n sì fi sí náà. Ìgbẹ́jọ́ kan ló dìde lòdì sí obìnrin kan eléyìí tí wọ́n ló ṣekú pa ọkọ rẹ̀ látàrí bó ṣe ní oyún lásìkò tí ọkọ rẹ̀ ò sí nílé, àmọ́ tún gbìyànjú láti lè dáwọ́ bo oyún náà nípa pípa ọkọ rẹ̀, tó sì lo pásítọ̀ kan láti lè fi ṣekú pa ọkọ náà, léyìí tí ọkọ ọ̀hún gbé pásítọ̀ náà lọ́jọ́ kan lérò lẹ́gbẹ̀ẹ́ ọ̀nà lásìkò tó ń jáde lọ, nígbẹ̀yìn tí ọkùnrin pásítọ̀ náà sì gún ọkọ rẹ̀ ọ̀hún pa dojúkú lẹ́yìn ọ̀rẹ́yìn tó sọná sí i, kó tó di pé wọ́n rawọ́ tó nígbẹ̀yìn táṣìírí padà tú, tílé-ẹjọ́ tó fi dájọ́ lábẹ́ adájọ́ Geraldine Imadegbolo, eléyìí tí ó pàṣẹ pé kí wọ́n lọ yẹgi fún àwọn méjèèjì lórí ikú ọkọ náà. Ìròyìn ṣàlàyé pé ilé ẹjọ́ tí wọ́n wà ọ̀hún ni wọ́n ti padà gbé ẹjọ́ lọ sí ilé ẹjọ́ kòtẹ́milọ́rùn, eléyìí tí wọ́n ti gbẹ́jọ́ pé ń ṣe nìkan padà tú wọn sílẹ̀ lẹ́yìn ìgbà tí wọ́n ti wà ní ọgbà ẹ̀wọ̀n eléyìí tí wọ́n fi wọ́n há sí náà. Ìròyìn ilẹ̀ òkèèrè. Orílẹ̀-èdè Nàìjíríà jẹ́ ọ̀kan lára àwọn orílẹ̀-èdè tí àwọn ọmọ orílẹ̀-èdè ọ̀hún ti ń wá ibi ìsádi. Ìròyìn fi yé ni pé àjọ ìṣọ̀kan àgbáyé ti UN ló ti ṣàgbéta pé 36,000 làwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà eléyìí tí wọ́n ń sá kúrò lórílẹ̀-èdè Nàìjíríà àti Mali, tó fi mọ́ Burkina Faso, tó tún fi mọ́ ilẹ̀ Niger, eléyìí tí wọ́n ń gbìyànjú akitiyan láti lè foríhùn sí abẹ́ àwọn orílẹ̀-èdè tó lè gbà wọ́n sílẹ̀ lásìkò yìí. Ìròyìn ṣàlàyé pé àwọn agbésùnmọ̀mí Boko Haram ti ṣekú pa ọ̀pọ̀lọpọ̀, tí ìfọ́nká tó sì ti dé bá ọ̀gọ̀ọ̀rọ̀ àwọn míì. Látàrí ìdí èyí, òun ló mú kí ọmọ orílẹ̀-èdè Nàìjíríà eléyìí tí wọ́n ń wá ibi ìsáde láwọn orílẹ̀-èdè tó ti làmìlaka lágbàáyé ó bẹ̀rẹ̀ sí máa sá àsálà fún ẹ̀mí wọn látàrí àìtóúnjẹ àti ipò eléyìí tí wọ́n ń bára wọn lásìkò yìí lẹ́yìn àkọlù tí àwọn tó jẹ́ agbésùnmọ̀mí ti Boko Haram tí wọ́n ti ṣe wọ́n ní sùtá. Ìròyìn eré ìdárayá. Ọmọ ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Super Eagles kan, ó ní ó ti padà lóní kọ̀ọ̀kọ̀ọ̀dán sínú ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù rẹ̀ tó ti ń wákò, eléyìí tí ó ti mi àwọn lẹ́yìn ìgbà tó di wípé ó mi àwọn tó fi jẹ́ ọ̀mì ayò 2-2 pẹ̀lú ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù tí wọ́n jọ ń gbá. Ọmọ agbábọ́ọ̀lù Nàìjíríà ọ̀hún lórúkọ ẹ̀ ń jẹ́ Paul Onuachu, eléyìí tí ó jẹ́ ti ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Genk bákan náà, tí wọ́n sì ń wákò pẹ̀lú ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù kan tí wọ́n pè ní Sporting Charleroi, eléyìí tí wọ́n ti ní ọ̀mì ayò 2. Ìròyìn ṣàlàyé pé ń ṣe ni ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ọ̀hún ló túbọ̀ fi ìdáńtọ́ rẹ̀ hàn dé nínú ìdíje tó wáyé ọ̀hún, eléyìí tí wọ́n fi rí gẹ́gẹ́ bí ìkànkan lára àwọn agbábọ́ọ̀lù tí wọn ò ní fọwọ́ rọ́tì sẹ́yìn nínú ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù rẹ̀. Èyí lópin ìròyìn àgbáyé wa fún ti dédé àsìkò yìí. Kí n tó máa lọ, ẹ má gbàgbé ojú òpó YouTube, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ subscribe, ẹ like, ẹ pín fáwọn ẹlòmíín. Lójú òpó ti Facebook, ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀. Instagram wa, ẹ tẹ gbàgede ìmọ̀_22. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́ ń wò lọ́wọ́ sàlẹ̀ amóhùnmáwòrán yìí lẹ máa tẹ̀ láti kàn sí yàrá ìpolongo ọjà wa. Ẹgbẹ́ àwọn kókó oníròyìn lẹ́ẹ̀kan sí kí n tó lọ. Mo ti kà á fún yín wípé Bíṣọ̀bù Oyèdépò ló ti sọ̀rọ̀ síta lórí ọ̀rọ̀ ipò ààrẹ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ tún rí gbọ́ wípé àwọn àgbààgbà kan nínú ẹgbẹ́ Afẹ́nifẹ́re ti ké sáwọn ọba aláyé láti ṣèpàdé lásìkò yìí lórí àwọn darandaran tó ń gba ilẹ̀ Yorùbá kan báyìí. Ẹ tún rí gbọ́ wípé ọmọ àṣìpa tí wọ́n ṣekú pa lọ́yọ̀ọ́, Ọláòṣègbà, òun ló ti bẹ̀rẹ̀ sí ṣàlàyé pé inú àwọn kan ń dùn lẹ́yìn ìgbà tí Aláàfin Ọ̀yọ́ wàjà. Mo tún kà á fún yín wípé ń ṣe ni àwọn ọmọ ọba bíi 20 ti ń dìde láti tún jà fún ipò ọba lọ́yọ̀ọ́. Mo tún kà á fún yín wípé àwọn tó jẹ́ ọmọ ológun eléyìí tí wọ́n ṣekú pa ni àwọn tó ṣekú pa wọ́n ti fọ̀n sóde lórí ìdí tí wọ́n fi ṣèyí. Ẹ tún rí gbọ́ wípé ń ṣe ni ọmọkùnrin tó jẹ́ ọmọ ìyá opó kan eléyìí tí wọ́n ṣekú pa nípínlẹ̀ Ọ̀ṣun ló ti ṣàlàyé bọ́rọ̀ ti jẹ́ fáwọn oníròyìn. Ẹ tún rí gbọ́ wípé obìnrin kan tí wọ́n ti dájọ́ ọkú fún ni wọ́n ti padà tú sílẹ̀ lọ́gbà ẹ̀wọ̀n lẹ́dọ́ báyìí. Ìròyìn tó wá láti ilẹ̀ òkèèrè, mo kà á fún yín pàjọ ìṣọ̀kan àgbáyé ti UN ṣàkójọpọ̀ àwọn èèyàn Tó ń wá láti orílẹ̀-èdè Nàìjíríà àti Niger tó fi mọ́ àwọn orílẹ̀-èdè míì láti forí mù sáwọn ilẹ̀ míì nílẹ̀ òkèèrè. Ẹ̀tún rí gbọ́ nínú ìròyìn eré ìdárayá pọ̀, ọmọ ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Super Eagles kan ni wọ́n ti ṣàgbéta bí ó ṣe mi àwọn pẹ̀lú bí ó ṣe dá múṣémúṣé nínú ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Genk eléyìí tó wà. Èyí lópin ìròyìn àgbáyé wa ti dédé àsìkò yìí. Olúwatóbilọ́ba Fásùgbà lọ́kàròyìn, Bẹ̀m̀bẹ̀yẹkẹ̀ ni wọ́n tún pè mí. Ó dìgbà kan náà ká tún fi rè pàdé.
Oh, na na na. If you want to know what's going on in city, or you want to listen to the latest news and gist, no stress, oh, just tune to BGI TV, BGI TV.